Lion and go. I don't say bad, oh. I don't say bad, na. Oh yeah.
In a city where everything feels so static, we come to the rescue.
So I'm on somebody's roof, and this is a good view of what Ibadan typically looks like. As far as the eyes can see, you can see like brown roofs. That's typical Ibadan. And because it's very hilly, you really get to see like very far once you're on a roof.
At Agbowo, Orogun, Barika, Samonda, Sango and other surrounding areas.
I started.
Ó yẹ kó mọ̀ ní small ní ọjọ́ balance. Ẹ wo ìjà tó ń jà, ìjà entertainer ní ìjà náà. Pẹ́ẹ́ sẹ́gbẹ̀ kí a fojú di ẹran. Ẹni kámẹ́rà sún o. Ọ̀rá òun náà Adé ló jókòó fẹ́ràn o. Adé ló jókòó fẹ́ràn, Adé nù. Adé ló jókòó fẹ́ràn. Ẹ̀rọ náà sọnù. Sẹ́gbẹ́ ní sọnù, sẹ́gbẹ́ padà fẹ́ràn wọlé. Small sẹ́gbẹ́ padà wọlé. Wọ́n láìjẹ̀ náà small tàbí ṣe ń tàn yẹn. Ìjà wèrè ni.
Agogo ló kọ́wọ́ lé wa. Oníṣẹ̀kẹ̀rẹ̀ tẹ̀lé.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Onílù mi máa sùn lọ.
Ẹ filẹ̀ lẹ́nu.
Go Ìbàdàn ni.
Ẹ wọlé ènìyàn méjì péré náà 50,000 ma.
50,000, bàbá.
Òun rè ẹ wọ ọmọ. Filẹ̀.
Oya, ó make sense.
Ẹ ó yá. Ẹ wọlé.
Bí ṣẹ̀kẹ̀rẹ̀ bá ti dùn ó, kóńgà tẹ̀lé, àtẹ̀lé, ìjó máa tẹ̀lé. Antrax dákun kó gilé lò fún mi jàre. Àtẹ̀kódé challenge, àgbàgúrú maraji, àwọlé pẹ̀lú Bugatti, Ankara lórí Fasasi. Ìdí ń bẹ nìbàdàn o, òkè ń bẹ nìbàdàn o, ìdí àrẹrẹ, ìdí ayẹrẹ, òkè Zango, òkè Mọ̀kó. Ẹ má jẹ́ kó dìjà, olóṣò yapa ní bó dìjà o, pẹ̀lú ṣòkòtò péńpé, àwọn ọmọ mi ní mọ̀lété. Ẹ má ṣògo fẹ́ yẹ Twitter, alọ́mọ mẹ́ta fẹ́ yà spíkà, fúnra bàtà fẹ́ yà bọ́mbà. They say they want to boogie down. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá mi lé o. Ìbàdàn ni mo wà o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun Ìbàdàn ni mo wà o.
bẹ́ẹ̀ bá mi lé. Ẹ sára sáwọn ọmọ uni lẹ́sìn ti dé Ìbàdàn poli. Ẹ bá mi kíkún lé sàlẹ́nsà, ọmọ mùsùlùmí tó fa poli. Èrò tó ń lọ London, ẹ bá mi kí Káyọ̀dé kídà. Tírí gbẹ̀kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọmọ Ìbàdàn tó di nígà. Ọmọ wòlíì tó ń fa tábà, Bàṣírà Sùsára kò tàǹbà. Òmùgọ̀ fẹ́ ogun ládàá, wọ́n dẹ̀ ní mọ̀mọ́ rẹ̀ fẹ́ rí àfádà. Kí dẹ̀ tún fẹ́ sílẹ̀kùn fẹ́ kù, oyó tó ń wá bẹ́kùn bẹ́kùn. Àìtán náà fún tán ó sì sẹ́kù, ká tó fẹ́ fi fáńdélẹ̀ ó ti sẹ́kù.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá ní ilé o. Ìbàdàn ni mo wà o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá ní ilé o. Ìbàdàn ni mo wà o. Ọ̀yà nílé Olúyọ̀lé o, àwọn ọmọ Lágẹ̀lú. Ujo sọ kí mo gbé wá o, nóbì skelewu. Àdánáwọlé pẹ̀lú Zambeni, kí ni adétẹ̀mí kọ̀m̀pléènì. Owó afẹ́fẹ́ la fi sọ̀stéènì. Àyìn tí náírà bá ti dán, máa bínú máa kó báńsì jáde. Wọ́n fún mi lólóṣó tó wọ̀ gáùn, wọ́n fún mi lórógbó tó ti brown. Ẹ̀yin kọ́lẹ̀ máa sọ fún wa bóṣogbo ti di town. We rocking gúúsì gúúsì, àjòkó sórí sí ẹ̀kúsì. Ẹ̀rọ ṣèkì lágbé àná darí. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá nílé o. Ìbàdàn ni mo wà o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá nílé o. Ìbàdàn ni mo wà o. Ìkòròdú lọ̀gá wa o, nànà nànà nànà. Kúlẹ̀ Olúyọ̀lá ọmọ Áfíríkà ń fọ́kọ̀ mu. Nànà nànà. Sàkóyè pàdé òòṣà, àyíkí wọ́n ní àìfláyà Ìbàdàn, alẹ́ ṣì wọ́n ní. Abíọ́dún Ọláyínká. Mílíkì Bọ̀lọ́nà, Mr. Ayọ̀délé Mọ̀mọ́dù, Ọlọ́jọ̀dé, Ọlámídé Bàdó, Antrax Bíbíìsì Àfo, Lọ́fẹ̀sọ̀ Bíbíìsì Bàbó.
Drum bass mix.
In a city where everything feels so static, we come to the rescue.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè. Ìròyìn àsìkò tó gbóná láǹgbèròdè. Ètò tó mọ́ gbọ́ngbọ́n la fi tẹ̀yìn lọ. Lágẹ̀lú máa rẹ̀ o. Lágẹ̀lú máa rẹ̀ o. Lágẹ̀lú máa rẹ̀ o. Lágẹ̀lú máa rẹ̀ o. Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́.
As una dey enjoy Lagelu 96.3 FM so, make I sharply advise driver say make dem no try pass Mokola Road at all o. As be say the place don block patapata, make una sharply find alternate because this road no. Mikel Obi don fire shot.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́.
Lágẹ̀lú 96.3 FM, òkè gàjòkè lélẹ́yìí, eléyìí tó wà nílẹ̀ fún Bálá nífẹ̀lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn.
Bébí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn.
Àwa o, Naija na one na him be the name of the show wey una dey enjoy on top Lagelu Òkè Gajoke, Lagelu Baba Ìbàdàn, Lagelu your number one super duper buster master fire down. Oya na, let's go there. Ẹlì sólì bẹ́ẹ̀.
Back, baby, you pull over. Baby, you pull over. Reverse.
The radio station where they knock you with correct informate, sports, news with ogbonge music from yesterday and today. We go make your belle sweet like honey. Now him be say, now every minute we go the hammer smile put on top your face.
Lagelu 96.3 FM, Òkè Gàjòkè.
Ṣé kò better? NTA ò gbé nǹkan kan náà. NTA ò gbé nǹkan kan lórí TV. Channels nìkan ló ń cover ẹ̀. Èèyàn mélòó ló dẹ̀ ń wo Channels? It's not fair now. Bọ́bá yẹn kàn ń gbèpè sára ẹ̀. Déjì, ẹ dúró, mò ń bọ̀.
Ọjọ́ balance. Ẹ wo Jamaica, ìjẹ́ entertainer ní ìjà náà. Pẹ́ẹ́ sẹ́gbẹ̀ kí a bójú di ẹran ẹni kárára sún ọ̀rá òun náà adé ló jókòó fẹ́ràn o. Adé ló jókòó fẹ́ràn adé nù. Adé ló jókòó fẹ́ràn. Ẹ̀rọ náà sọnù sẹ́gbẹ́ náà sọnù sẹ́gbẹ́ padà fẹ́ràn wọlé. Sport sẹ́gbẹ́ padà wọlé.
Wọ́n
Wọ́n láìjẹ̀ ẹ̀rọ sport tàbí ṣe ń tàn yẹn. Ìjà wèrè ni.
Jẹ́ kó mọ̀. Fínísì náà ti jẹ́wọ́.
This is Ibadan, city of seven hills, Ibadan, Nigeria, at the Premier Hotel. And Lola is up. It's early morning. It's about, I guess, about 8 something in the morning. We had a good night's rest. This is the place where my factory is. We saw the factory yesterday. Of course, I took some pictures. I didn't take a wide view, but if you look at the background, this is a very hilly place. It is known, Ibadan is known for the seven hills of the Yorubas. Okay. People are coming into the hotel from far and near. I took a night shot last night. Let's get a closer up view of some of the traffic and stuff. Telephoto lens. I don't know if it's going to come out as clear. It doesn't look like it is. That's probably a little clearer. People driving up to the hotel. Men down there washing motorcycle and cars. Truck driver. That's for you, Vincent. Truck driver. Okay. We're on top of one of the seven hills. That's where the Premier Hotel is located. So enough of this scenery. See you later. Bye.
Okay, now a lot of times we hear that music indeed is the food of love. And if you love the music, you want to hear the song over and over again. Now, today we're not going to be talking about music. You know that Lagos is the bomb. I'd rather live in the city than stay in the village. But the question is, which would you rather pick? Would you rather stay in the village or stay in the city? Looking at the freshness, the nature that comes with, the village life and all of that. Don't forget the name of the show is Video Wheels Lifestyle. And if you look behind me, you're hearing noise, like some natural noise of crickets and all of that. Don't mind me. Okay, don't forget you can join us on www.gomine.tv. I'll be back after this break. My name is Angela. You're welcome. Okay, you know that's what we do on the show. We take you out of the city. We've been to several places, so just watch out. Your place, your local place, like your village, might just be the next stop for Video Wheels Lifestyle. Now, I asked the question before we did go to play that commercial, which would you prefer, the village life or the city life? Knowing fully well that if you stay in the village, you have everything fresh for you. And then when you look at some of the things people take in, like eat in the village, it's weird for some. Okay, so which would you pick? We'll go out and ask people questions, about which they would prefer, either to stay in the city, and just make yourself that city person, or just stay back. Okay, today we're in Ibadan, the pace setter state. That's where we are. So we're going to go around, ask a few people questions. When we come back, I might just be saying my bye-byes because you know the way it is. The weather, he's not my friend. He's not on my side. So I need to wrap this up quickly so I can get myself out of here so that another show can come up. Don't go anywhere. We'll go ask these questions and I'll be back on the show. You're welcome.
Sing, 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 song, song, sing. Oh, yeah, sing, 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 song, song, song.
You better focus on your career instead of trying to cross my barrier. Talk they talk, no bring one naira. I'm a man, them a real gunfire. Ibadan, he want be me, see oh, oh. Baba wa
Yo, man, this time no, you see that no? Man up with plenty girl.
I'm living in Ibadan.
Wow, I've been in Ibadan all my life.
Most people used to say, Ọmọ Ìbàdàn kí ni sùn rẹ̀, but I grew up in Lagos, but at least I was just like Ibadan, very cool place now. You can see like everything is going peacefully, not like place like Lagos where people are just jamming or something like that. Sha. Ibadan is a very good place and cool place for people to enjoy themselves. At least if you look along this ring road side, you see at least many clubs where you can have fun and chill out, something like that.
Well, I'm from Ondo State, Okaya, to be precise. I've been in Ibadan for the past 38 years.
I'm from Delta State and I've been in Ibadan for 9 months now. I came January. I found Ibadan as a peaceful place. Ibadan is a peaceful place, right? Yeah, it's a peaceful place and everything is going on well. If you are a businessman or a businesswoman here, you can make it because it's a very large place.
Well, I will say it's fair. The life in Ibadan is fair than other place that I know, because everything here, the only problem we have, you have no water, pump water, and food here are limits. The food here is cheaper than other place. We are enjoying food here, yam, beans, and garri. I would say all these are cheap here.
Life in Ibadan is good now. It's better than that of your Lagos. Because here in Ibadan, there's no rushing, rushing like of Lagos. You know, in Lagos, you wake up early, you will come back in late hour. But here in Ibadan, Ibadan is very easy. I mean, Ibadan is better than Lagos to me, oh. I don't know about another person.
Sing, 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 song, song, sing. Oh yeah, sing, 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 song, song, song.
You better focus on your career instead of trying to cross my barrier. Talk you they talk, go bring one naira. I'm a man, them a real gunfire. Ibadan ni wọ́n bí mi sí o. Bàbá wa pẹ̀lú wọn ló nílẹ̀.
Life in Ibadan is actually quite peaceful compared to Lagos. There is no rushing anywhere and having to beat traffic all the time. It's peaceful and not so stressful.
Life in Ibadan is very good. You see people going to their normal places of work. It's just cool. Everything's all right here.
Ibadan people, they have respect. They are respectful. And Delta, I can't say they are not respectful, sha. They are respectful too. But Ibadan people, when they see their elders, they always greet. They always greet. They always appreciate. And I like the way they do.
Ibadan people are very accommodating. They are hospitable, kind, and Ibadan is very peaceful. Many people come from Lagos to reside in Ibadan, go to and fro from Ibadan to Lagos every day because of the serenity of the town. Security-wise, Ibadan is okay. You can score Ibadan 80, 90%.
I came here for visits anyway. Well, I school in Abeokuta. So I don't really know. Well, Ibadan is a peaceful place. It's okay. Everything fun and everything. It's a wonderful place. But I don't really know much about Ibadan because I grew up in Benin. So I school in Abeokuta.
Life Ìbàdàn dáa, ṣùgbọ́n tá à ní Ìbàdàn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké wọn ò ríṣẹ́ ṣe n'Ìbàdàn. Àwọn ọmọ kéékèèké tí wọ́n jáde school wọn à níṣẹ́. So many people ló rìn káàkiri káàkiri tó jáde iléèwé tí ò ríṣẹ́ kankan káàkiri máa ṣe. Èló tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ilé iṣẹ́ sọ̀ wọ́n nìbàdàn yìí. Irú bíi nísìn lẹ́yìn Olúyọ̀lé Estate ń bì, lẹ́yìn Epodo area ní ilé iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì wà. Gbogbo orú Agúgú o, Bẹ̀rẹ̀ o, Òjé, Ọ̀rẹ́ Méjì area kò sí ilé iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì kankan bẹ̀, kò sí gbogbo ẹ̀ ló sì yẹ kí workers kí wọ́n máa ríṣẹ́ ṣe ń bẹ̀. Problem tá a ní Ìbàdàn nu. Kò sí problem pé ká máa dá wàhálà lẹ̀ tàbí jà tàbí wàhálà tàbí kan kò sí yàn, ṣùgbọ́n problem kí àwọn ọmọdé máa ríṣẹ́ ṣe kí wọ́n jáde school àní tó pọ̀ n'Ìbàdàn, àní sọ́fánẹ́sì àwọn òṣìṣẹ́ gbogbo ibi tó yẹ káwọn èèyàn ti máa ríṣẹ́ ṣe wọ́n ríṣẹ́ ṣe ń bẹ̀.
Ah, life is good, very smoothly, going on smoothly, everything. It's very easy. You can't compare Ibadan to Lagos because Lagos is very jama jama. But Ibadan is very easy.
You know?
I'm living in Malete side here. For this Ibadan is very ó wà okay, but káwọn àwọn tó olórí wa kọ́ máa wá ṣe normal normal.
Well, I don't know, maybe you can identify because I'm an Ibadan indigene. Ibadan is very peaceful and well, okay. I think it's well to live in.
Well, Ibadan is a nice place. Good tourism centers, as in maybe for foreign people, sha. Like place like the Cocoa Dome side, like you want to relax, fine, and good electricity system. It's about how you like present yourself to a girl. It does not matter if you are Ibadan or anywhere, sha. So babes are beautiful. At least in general, African babes are fine.
There are clubs in Ibadan. There are a couple of clubs in Ibadan. We now have a, no, we have two malls, actually. We have the Cocoa Mall and the Heritage Mall. We have a cinema. We have places you can hang out in Ibadan. Nice restaurants.
That's how Ibadan be than other states that they are fighting their motor problem and this and that. You see our road now that it is free. Everybody going as you like.
Yes, in Ibadan also we used to go to club now, but yeah, we cannot compare it together. Life dey in Lagos than Ibadan for that one. No, me, I don't used to go to club.
No, Faji is somehow smoothly in Ibadan. Somehow going on smoothly in Ibadan. Actually, if you can see, there is a Bubbles 411 and then time out because Oluyole there. If you go there on Friday or any other time, you will see that Faji is very okay in Ibadan. If you are talking about okay, it's okay.
Let's say that they are still quite tied to the traditional ways, the traditional ways of dressing, of speaking, of behaving generally.
Tí Ìbàdàn ṣe máa ń dírẹ́sì ni pé tí Ìbàdàn bá ń lọ òde, wọ́n wọ agbádá tòkè tilẹ̀, wọ́n ó sì gẹ fìlà, wọ́n máa ń wọ àǹkárá, wọ́n máa ń wọ léèsì, wọ́n sì máa ń wọ gẹ́nẹ̀, wọ́n sì máa ń wọ sóòfì.
Ọmọ Ìbàdàn kí ni so so small, things like that. They still speak it generally, and I believe that they still don't understand some things that are happening around, because you can see that Ibadan is different from how it used to be a few years back. Now we have better roads and there is a little bit of beautification around. And you see that some of them still do not understand that they're not supposed to stand in some places, they're not supposed to throw things in some places. But I guess they'll catch up with time, I guess.
What I can say about the accent is that when a person that is from Ibadan is talking, you can easily identify that this person. They say when you want to pronounce C sound, they will say Z or something like that. I don't know. And the kind of accent that people use here. Well, let me see, I can remember one or two accents here. Like when you want to pronounce zero, they will say zero or something like that. That's what I can say about the accent. The accent is not bad, it's not bad, it's good.
People in Ibadan, we are nice now. They are kind people. People used to say that those who are born in Ibadan, that they love abusing people, that they used to say so, see, even if they are speaking, they normally recognize them through their speaking that this one, you are from Ibadan. So, gbọ́n kan tí mò ń sọ ni, something like that. They use so, see for words, sha.
Ìbàdàn ọ̀lẹ́ẹ̀kẹ́ èbú o sórí àwọn àjòjì tí wọ́n wọ̀ Ìbàdàn, àwọn bí Ìjẹ̀bú, bí Ẹ̀gbá, bí Oǹdó, àwọn ni wọ́n máa ń dá wàhálà lẹ̀ Ìbàdàn, ọmọ Ìbàdàn yìí dá wàhálà lẹ̀.
We are very nice. We go on our own, but the only thing is that girls in Ibadan is that we are not too sharp as Lagos girls. That's why they say maybe you are too abusive. No, we are so nice, going on our own, everything. Actually, the common language from Ibadan, we see us that our language is very smooth. But if you want to know the difference between Ibadan and Lagos, They don't know how to call E. If you know, this is a typical Lagos state, Lagosian. They won't know how to call E. So Shori, for example, Shori, something like that. But we girls in Ibadan, we call it smoothly. For Lagos girls now, they will just say, oh, rí ẹ lánàá ni. But we girls in Ibadan, we call it smoothly. Ṣé o rí ẹ lánàá ni? Our Yoruba language very smoothly in our mouths.
Well, Ibadan people are a variety of people. You have so many people in Ibadan, different temperaments, different upbringings. You have the funny people, you have the local people, you have the educated people, the enlightened people. So you have a variety of people in Ibadan, really.
It's the accent. Our accent hasn't, the intonation, the accent, and I don't, should I say it's because of the level of education? You know, we are not really exposed to more education. That's why, because so to some extent we lack courtesy. Even if a guy should approach you, and even if you are not interested, there should be a way you communicate and everything will be, you settle everything amicably. But to some extent, we start flaunting, sorry, oh, Benny, are you understand?
Sing, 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 song, song, sing. Oh yeah, sing, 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 song, song, song.
You better focus on your career instead of trying to cross my barrier. Talk to the talk, go bring one naira. I'm a man, them a real gunfire. Ibadan, ni wọ́n bí mi sí o. Bàbá wa pẹ̀lú wọn lónìí lẹ̀.
You see that
Ewedu and amala. That's my best food since I came to Ibadan. Yeah.
How often do you eat? Morning, night, and afternoon?
Oh, no. I can take ewedu and amala in the evening. In the morning, I can take light food like beverages.
My favorite food, well, their food is amala and ewedu.
Oúnjẹ tó kọ́pọ̀ n'Ìbàdàn ni àmàlà. Ìbàdàn àmàlà àtẹ̀kọ́ ni Ìbàdàn sábà máa ń jẹ jù.
Ṣé àárọ̀, alẹ́?
Àárọ̀ Ìbàdàn máa ń jẹ àmàlà, lálẹ́ wọ́n máa ń jẹ̀kọ, ẹ̀kọ àti mọ́ínmọ́ín.
Okay, now you heard what that man said. So I think the best thing is just for you to pack your stuff, your luggages and go back to the village because the village life is the best. Now, don't forget, if you want us to come to your community, to come visit you, just check out the pin on the TV screen. And you never can tell, we might just be at your own community the next time you see us. The name of the show is Video Wheels Lifestyle. Don't forget, you can join us on www.goldmine.tv. My name is Angela. See you next time.
Ọ̀rọ̀ alẹ́ kọ́lé ọmọ náà ti jọ̀wọ́ sí. Na your turn today, tomorrow maybe my iye eh. Na the condition wey make crayfish bend the o o o. See, mi lè fagídí pour champagne, mi lè fagídí pour rosé. Ọmọ mi ò lè lọ gbowó napo torí pé mo fẹ́ celebrate o. Mi ò lè lọ gbébọn lóru torí mo fẹ́ di celebrity. Ọmọ, it is a pity now. Yeah, my guys are watching me. Mi lè fagídí pour champagne o, mi lè fagídí pour rosé, mi lè lọ gbowó napo torí pé mo fẹ́ celebrate, mi lè lọ gbébọn lóru. Wọ́n bá di ti ṣe pt, wọ́n ní àwọn bọ́yẹn dẹ́ hàn zù o náà, wọ́n lọ gbébọn lóru, ti lọ jalè, wọ́n á pàdánù, ó wá jẹ́.
Yes. Stop there. Hold on, abeg. I'm going to Agodi Gate. I'm going to Agodi Gate. Agodi. Yes. Sit down. Okay, thank you.
Hey! Madam, well done. Okay, where Agodi Gate? Yidi. Sit down. Okay, thank you. Third junction on the left. Okay, thank you. Hey! You look road, eh?
Ó ti ń record.
Okay.
We went the bench.
All right, don't get it twisted. It's not J1. It's not nice. But his name is Isolate. This one's simply titled Holla.
He's got piano.